Ṣá ṣó mẹ́nìkan tí wọ́n ń pè ní Ṣífù Itú Bàbá Ìta? Àlàyé mi gbòǹgùlò anisa ẹ ṣó màmá boys tí wọ́n wálé tí wọ́n wá gbalé tí wọ́n ò sanwó yẹn. Àwọn legend ti lọ́nú ayé. Akọ́láwọlé Ọláwùyí lọ. Ọmọ gbọ́ Akọ́láwọlé Ọláwùyí ló kọ́ tẹ̀mẹ́ ń jẹ́. Tẹ́ ẹ ti gbọ́ ń pa àràmọ́tò, ta ní ń jára mọ́tò? Àràmọ́tò yìí ọgbọ́lọ́ngbọ́ pọ̀. Àwọn kan á fọ̀rọ̀ bọ́nu pé bá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹyẹ àjẹ́ ò gbọ́dọ̀ gbòde kan. Àtẹyẹ àjẹ́, àtẹyẹ oṣù, àtẹyẹkẹyẹ tí ò bá òun kò jẹ́. Ìránṣẹ́ kan kì í dí ìránṣẹ́ kan lọ́wọ́. Ẹ mọ́ ké tí yín, ẹ máa ṣe kó há kó há, kémi náà mọ̀ há ń bí. Ẹ gbọ́n, mo ti pèdè ní gbàgede èdè, mo fowó èdè rèdè lọ́wọ́ ọmọ elédè. Èdè tẹ́rí yẹn ò lè dèdè àìyedè lórí èdè mọ́ mi lọ́wọ́. Ẹ gbọ́, ṣó rántí ẹni tí àwọn àtàbẹ̀fẹ́ jọ lò gbàṣà? Ṣó mẹ́nìkan tí ó ń pè ní Ṣífù Itú Bàbá Ìta? Tọ́ọ̀ bá ti fi ṣífù síwájú ẹ̀, wọ́n máa fi àdá bẹ́ bẹ̀bẹ̀rẹ̀ díẹ̀ ni. Àlàyé mi gbòǹgùlò anisa ẹ ṣó màmá boys tí wọ́n wálé tí wọ́n wá gbalé tí wọ́n ò sanwó yẹn. Ẹ sàǹgbà tí ẹ ti jáde, lèmi náà ti jáde. Ààbò yàwèrè ní ẹni ilé ọ̀fẹ́ ni mo fún ẹ náà o. Àwọn legend ti lọ́nú ayé. Akọ́láwọlé Ọláwùyí lọ. Ọmọ gbọ́ Akọ́láwọlé Ọláwùyí ló kọ́ tẹ̀mẹ́ ń jẹ́. Eléyìí tá a mọ̀ wá lónìí. Ṣe ẹ ti gbọ́ ń pa àràmọ́tò? Ta ní ń jára mọ́tò? Àràmọ́tò yìí ọgbọ́lọ́ngbọ́ pọ̀. Nígbà àràmọ́tò kú, ó tó bí ẹ̀yìn 20 ọdún ni wọ́n bá tún rí àràmọ́tò lórí sàárè ẹ̀. Gbogbo ìgbà Ramadana làràmọ́tò máa ń dáná lórí sàárè ẹ̀. Àwọn èèyàn máa ń rí àràmọ́tò. Ẹ farabalẹ̀ jókòó lónìí, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ gbádùn ọ̀rọ̀ àràmọ́tò yìí. Nǹkan ń bẹnu ayé, kọ́lọ́hún Olódùmarè ọmọ ṣàánú wa ni. Àwọn legend ti lọ. Alábẹ̀fẹ́ òun sì mọ́ fi ọ̀rọ̀ sọ ọ̀rọ̀, mú ọ̀rọ̀ yí ọ̀rọ̀ tú ọ̀rọ̀ fún àwọn tí ọ̀rọ̀ bá ta kókó lọ́wọ́. Gbẹ̀ngà bá ń fìkan yí kan, fìkan yí kan, fìkan mú kan, fìkan mú kan, fìkan wá kan, fìkan wà kan, fìkan fẹ́ kan, fìkan fẹ́ kan. Lọ́wọ́n ọba mi ló ní ó mọ̀ rí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ẹ bá wà bá wa ń sọ̀rọ̀, ọlọ́wọ́n ọba mi ló fi àwa ṣe advocate ọ̀rọ̀ òun gangan lọ bá ọ̀rọ̀ òun nílò ọ̀rọ̀ òun ní gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni kó tó sọ̀rọ̀. Yàtọ̀ tí òrùjú ní ń bẹ láàrin òkè àti ilẹ̀, àwọn méjèèjì á sì wúra wọn, wọn á máa lérí síra wọn. Òkè aníṣẹ́ wọn mọ̀ pé ọ̀dọ̀ mi gangan ni ohun tó ń rọ̀jò sílẹ̀ tí oúnjẹ fi ń wù àṣà. Ilẹ̀ náà máa yín mú awo òkè aníjókòó ra ẹ jẹ́. Bí ò bá sí pé èmi ń rí ara gba nǹkan sí ni tí mo fi ń wu nǹkan táwọn ọmọ ẹ̀dá dámọ̀ ń jẹ́, kí ni wọn ò bá máa jẹ́. Ọlọ́run ọba mi pa àwọn méjèèjì lẹ́nu mọ́. Yorùbá ló lédè, ló láṣà, ló lẹ́wà èdè. Ẹni ọba ti rohun tí ọ̀dà sí wa nú ayé, èmi ọmọ pé ẹ̀yìn òkú báyìí là á jogún, Yínká lójú ogun là á jáàgùn oògùn nítorí ogún òkú sì lè dogun. Àtógún àtòògùn nítorí ogún òkú, gbogbo wọn ní lanilógún ogun. Orógún ọdún báyìí lológun fi ń kógun jọ. Ẹ gbọ́, tó lógún bá kú, ọ̀pọ̀lọpọ̀ oògùn làwọn kẹ́nimọ́nì fi ń jagun làágùn. Wàhálà èmi àti yín báyìí ní ọ̀pá àwọn ọ̀tá wa. Adéyínká bí n bá ń ṣètò tèmi yàtọ̀ láàrin gbogbo èèyàn.